So nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ́gbẹ́ Séráfù dúró lórí: àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run àti ìwà mímọ́. Now, lótìtọ́ wá dàbẹ́ ni pé ní àkókò kan a gbé àdúrà ga ju ọ̀rọ̀ lọ. Ó tún tó àkókò kan a gbé àsọtẹ́lẹ̀ ga ju ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n mo gbé Ọlọ́run ga pé ní sáà tá a wà yìí, a rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ti ń padà sínú ẹgbẹ́ Séráfù bíi tàtẹ̀yìnwá. Nǹkan tá a kọ̀ nílò láti ṣe ni pé ó yẹ fún wa láti túbọ̀ gbìyànjú sí i láti rí i pé ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀ nínú ẹgbẹ́ Séráfù. Báwo la dẹ̀ ṣe máa ṣe? Bá ṣe máa ṣe ni pé ìkíní, a máa mú ẹ̀kọ́ Bíbélì lókùnkúndùn. Ìkejì ni wípé a máa mú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run lókùnkúndùn.
Jọ̀ọ́ má jẹ́ kí fìtílà ẹgbẹ́ yìí kú. Jọ̀ọ́ má ṣe jẹ́ kọ́tá lè rí gbé ṣe. Jọ̀ọ́ tún gbogbo ìbàjẹ́ inú rẹ̀ ṣe. Jẹ́ kó gbilẹ̀ nù fẹ́ ohun wa mímọ́. Wọ ọba Síón, ó dọ̀wọ́ rẹ. Jọ̀ọ́ má jẹ́ kí iyọ̀ ẹgbẹ́ wa di òbu.
Welcome to today's episode on Hymnal Exposition. And today, with the hymn, we see that we are addressing a critical matter in the fold, which is the burden in the heart of God, Ìbàjẹ́. But today, we have a special guest and our father here with us who is going to be helping us. And we have also, he's also a pastor, and he's going to be helping us to shed more light on this hymn now. You're very welcome, Daddy.
God bless you.
All right, sir. Thank you, sir. So we'll go straight into our questions that we have. The first is that the hymn now says that Jọ̀ọ́ má jẹ́ kí fìtílà ẹgbẹ́ yìí kú, má jẹ́ kí ọ̀tá lè rí gbé ṣe. So it means that, like, we see that there are some problems that the enemies are bringing, like there are some advances of the enemy. So what can you say are the advances, sir?
Well, ọ̀pọ̀lọpọ̀ ìdíbàjẹ́ ni wọ́n ti gbé wọnú ẹgbẹ́ Séráfù tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A rí i pé láàárín wa àwọn wòlíì èké ti wà. A rí i pé láàárín wa àwọn olùṣọ́ àgùntàn èké ti wà. A rí i pé láàárín wa ọ̀tẹ̀ ti wà. So ọ̀pọ̀lọpọ̀ ìdíbàjẹ́ tí kò sí nínú ẹgbẹ́ Séráfù látilẹ̀ ló ti wà láàárín wa nísinsìnyí. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. If this church can last as you know as far as 99 years, ó dá mi lójú pé iyọ̀ ẹgbẹ́ yìí ò lè dòbu. Bó bá jẹ́ kó máa dòbu ni, kò jẹ́ kẹ́gbẹ́ yìí kó pẹ́ tó báyìí. Bó bá ti lè fi pẹ́ tó báyìí, kò sí nǹkan kan tó lè ṣe, kò lè dòbu. Lóòótọ́ ìdíbàjẹ́ wà láàárín wa, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí pé ó lè jẹ́ kí inú ẹgbẹ́ yìí kó dòbu.
Hallelujah. Thank you, sir. So, this ìdíbàjẹ́, what can we say they are in the fold? What are the specifics of the problems that we have? And what are the root causes, like kí ló máa ń fà? Because they used to say that to solve a problem, you must know the root cause of that problem. So what are the root causes, sir?
Nǹkan tó fa àwọn ìdíbàjẹ́ yìí pọ̀. Ẹ rí i pé nígbà tí a dá ẹgbẹ́ Séráfù sílẹ̀, Ẹni tí Ọlọ́run lò láti gbé ẹgbẹ́ yìí kalẹ̀, Mósè Orímọládé, a rí i pé iṣẹ́ ìránṣẹ́ tó ṣe jù òun ni iṣẹ́ ìránṣẹ́ ìyìn rere.
Bẹ́ẹ̀ni sir.
A dẹ̀ rí wípé Ọlọ́run gba ọwọ́ ṣiṣẹ́ tó pọ̀ náà. A dẹ̀ rí pé àpèlé tí wọ́n lò fún ẹgbẹ́ yìí òun ni mímọ́, ìwà mímọ́, ìṣe mímọ́, iṣẹ́ àti ìwà bíi ti Ọlọ́run. Ṣùgbọ́n láàárín wa nísìnyí, àwọn ìdíbàjẹ́ kan wọlé. Now, ìbéèrè ni pé níbo ló ti wá, àbí? Now, ṣẹ́ni tá a bá padà sínú Bíbélì, ẹ máa rí i pé àwọn ìdíbàjẹ́ yẹn kò ń ṣe orí ẹgbẹ́ Séráfù ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
A ti rí àwọn ìdíbàjẹ́ yẹn láti inú Bíbélì wa. Ẹ rí i pé tẹ́ bá lọ wo Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 6, ẹ rí i pé wọ́n yan àwọn méje kan tí wọ́n sọ pé kí wọ́n máa serve tables. Láàárín wọn, wọ́n ń pe ọkùnrin kan ní Nicholas láàárín wọn. Náà tẹ́ bá padà sí Revelation chapter 2, ẹ wá rí i pé ọ̀gbẹ́ni tó pè ní Nicholas yìí, òun ló wá gbé doctrine kan wá tó pè ní Nicolaitan doctrine. Now, kí ni Nicolaitan doctrine? Nicolaitan doctrine ni pé ìgbàgbọ́ ò ní ká má ṣòro. Now, ibo ni Nicholas fún ara ẹ ti rí doctrine yìí? A rí i pé Nicholas kò ń ṣe ọmọ Hébérù, Heathen ni, àwọn aláìgbàgbọ́ ni, wọ́n ń bọ òrìṣà. Ìgbà tó yá, ó di ọmọ Hébérù. Ìgbà tó di ọmọ Hébérù, ó kọ́ doctrine àwọn Jew. Ìgbà tó yá, ó gba Jésù. So ó ní òye ìbọ̀rìṣà, ó ní òye àwọn Jew, ó dẹ̀ ní òye Kristi. Mẹ́tẹ̀ẹ̀ta ló ní. So ṣùgbọ́n dípò kó wá fi àwọn méjì tó kù sílẹ̀ kó dúró lórí Jésù nìkan, mẹ́tẹ̀ẹ̀ta ló wá ń practice papọ̀. Ó wá di ìgbàgbọ́ ní ká má ṣe kíni o, ká má ṣòro. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lórí nínú ẹgbẹ́ Séráfù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ Séráfù, èyí tó ń bọ̀ látòkò awo, èyí tó ń ṣẹ̀sìn kejì, èyí tó ń ṣe oríṣiríṣi, wọ́n darapọ̀ mọ́ Séráfù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò fi ohun àtijọ́ wọn sílẹ̀. Ohun àtijọ́ wọn tí wọn ò fi sílẹ̀ yẹn, òun gangan ló jẹ́ ìdíbàjẹ́ tó kó bá ẹgbẹ́ yìí. Náà tẹ bá dẹ̀ wo, tá bá wo Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 8, a rí pé irú ẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run fún àpọ́sítélì Pétérù lórí ọ̀fẹ́ láti lè kọ́ ọ̀bẹ. Nígbà tí ọkùnrin kan wà tó pè ní oṣó, Símíọ́nì. Lóòótọ́, nígbà tí Fílípì ń wàásù Jésù, òun náà gba Jésù. Ṣùgbọ́n bó ṣe gba Jésù yẹn, oṣó ẹ̀ kò tí ì fi sílẹ̀. Ṣùgbọ́n ó ń tẹ̀lé wọn pé lóòótọ́ òun ti gba Jésù. Nígbà tí Pétérù wá dé tó bẹ̀rẹ̀ sí ní dáwọ́lé wọn pé kó lè gba ẹ̀mí mímọ́, gbà tó rí pé kò tí ì tètè kan wọn, nǹkan tó kọ̀ sọ fún Pétérù pé owó wà ń bí àgbà, bẹ́ẹ̀ bá lè gbowó lọ́wọ́ mi kẹ́lé fún mi ní irú ẹ̀bùn báyìí. Pétérù dẹ̀ fọhùn jáde, nítorí pé a rí i pé ìwà àtijọ́ ẹ̀ kò tí ì fi sílẹ̀, ìṣe àtijọ́ ẹ̀ kò tí ì fi, òun ló fẹ́ gbé wọnú àwùjọ Ọlọ́run. Ká ní pé lórí ọ̀fẹ́ láti gbé wọlé ni, ó ṣeé ṣe kóun náà wá mú ẹ̀sìn kan wá tó máa pè ní ìgbàgbọ́ òní ká má ṣòro. So ọ̀pọ̀lọpọ̀ ibi tí ìbàdí ẹ̀ ti wá ni pé ọ̀pọ̀lọpọ̀ tó darapọ̀ mọ́ Séráfù, ohun tí wọ́n mú wá, wọn ò jọ̀wọ́ ẹ̀ níwájú Olúwa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe méjèèjì papọ̀. Ìyẹn kínní. Ìkejì ni wípé a rí i pé àwọn tí wọ́n bá bàbá wa Mósè Orímọládé rìn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó jẹ́ kí wọ́n kọ́ lára wọn, wọn ò kọ́. Now, nígbà tí bàbá wa papòdà tó padà sọ́dọ̀ Olúwa, ohun tí bàbá yẹn ń ṣe, wọ́n fẹ́ máa ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ṣùgbọ́n nítorí pé wọn ò lóye, wọn ò lè ṣe. Ó wá di pé kán dá ọgbọ́n sí káwọn náà lè ṣerú ẹ̀. Díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn ìdíbàjẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé wá. Ó wá bẹ̀rẹ̀ sí ní, ó wá ń sọ aṣọ funfun ẹgbẹ́ Séráfù, ó wá ń tako sí àlà wa.
This just reminded me of a particular song that we used to sing. Mele mele ṣawo, mele sin Ọlọ́run So like we see that there's a mix already.
pẹ̀lú mámọ́nì bẹ́ẹ̀.
People, they serve God and serve other things. So what can be done to these things? How can we now bring an end to this mixture, even in the fold?
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Wẹ́, ìkíní ni wípé ní gbogbo ìjọ Ọlọ́run, kí wọ́n lọ kọ́ láti dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Bá a fẹ́ bá a kọ̀, wọ́n máa wà láàárín wa. Bíbélì ní jẹ́ kí èpò àti àlìkámọ̀ kó máa dà papọ̀, àkókò mọ́pọ̀ tọ́lọ̀ máa pín wọn níyà. Now, ìdí tó ló wá ṣe pé kó máa dà papọ̀ ni pé ìkíní ni pé ibi tẹ́ sọ pé ẹ fẹ́ fa èpò tu, ó ṣeé ṣe kéèyàn fa àlìkámọ̀ tu. Ìkejì ni wípé ó ṣeé ṣe lọ́jọ́ kan kí èpò ronú láti join àlìkámọ̀. So tá a bá lè dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́ nínú ìjọ Ọlọ́run, tá a dẹ̀ rí i pé à ń gbìyànjú, kò ń ṣe pé a kàn ń gbìyànjú láti kọ́, ṣùgbọ́n à ń gbìyànjú láti máa rìn nínú rẹ̀, ó ṣeé ṣe fún àwọn ipò tó wà láàárín wa kó pinnu láti di àlìkámọ̀. Now, ẹ rí i pé nígbà tí Jésù máa sọ̀rọ̀ ní Matthew chapter 24, Ó sọ pé in the last days, because iniquity will abound, the love of many will wax cold.
Wax cold.
Now, báwa náà bá wá wò pé ok, wọ́n wà láàrin wa ṣùgbọ́n ń pàfọ̀ nínú ẹ̀ṣẹ̀, Ọlọ́run dẹ̀ ń wò wọ́n, ó ṣeé ṣe ká darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n tá a bá continue láti máa rìn nínú ìlànà ọ̀rọ̀ Ọlọ́run, ó ṣeé ṣe kí àwọn èpò tó wà láàrin wa kí wọ́n ṣe kí ni òkú wọn yí padà láti di àlìkámọ̀. Ìkejì ni pé irú àwọn kan bẹ́ẹ̀, wọ́n nílò ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Àdúrà.
Now, ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́ ó lágbára, ó lè yí èèyàn lọ́kàn padà, ṣùgbọ́n bí agbára Ọlọ́run ò bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ láti ṣiṣẹ́ nínú ayé ènìyàn, kò lè gbarú ọkàn bẹ́ẹ̀ là. Jésù jẹ́jẹ́ kó yára ní pé John chapter 16 pé iṣẹ́ ẹ̀mí mímọ́ òun ló ń jẹ́, òun ló máa ń convince èèyàn láti wò pé eléyìí ẹ̀ṣẹ̀ ni, kò tọ́, eléyìí òtítọ́ ni, òun ló tọ́. So ó yẹ fún wa láti fi àdúrà ran ọrún àwọn ọkàn bẹ́ẹ̀ lọ́wọ́. Ìkẹta ni pé Paul wá sọ wípé bá a bá rẹni tó rìn lọ́nà àìmọ́ láàrin wa, ó ní irú ọkàn bẹ́ẹ̀, ó lẹ́ fi hàn ní gbangba kẹ́ ẹ bá wọn wí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tá a rí pé wọ́n rin àwọn ọ̀rìn tí kò tọ́ yìí láàrin wa, tó ń ṣe àwọn tí kò tọ́ yìí, a máa ń fọwọ́ bò ó mọ́lẹ̀, a kì í fẹ́ kí wọ́n hàn ní gbangba. Ṣùgbọ́n tó bá yẹ pé irú àwọn ènìyàn yìí, à ń fi ojú wọn hàn, à ń bá wọn wí níbi tó ti tọ́, à ń bá wọn wí níbi tó ti yẹ, ó ṣeé ṣe nínú ìtìjú yẹn kí wọ́n yí padà sí Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀, sir. Thank you, sir. So this brings me to the like last question. But a rí pé this church is Ìjọ Aládùúrà. When it comes to prayer, we are there.
Yes.
But when it comes to the word of God, not for everyone, but for some of the sects, it feels like the word of God is quite missing and the potency in the word of God. So how can we now emphasize scriptural, like genuine and correct scriptural? Because you said that we should give ourselves to the word of God. People go to church, but it's like the word of God is not really rooted. How can we now emphasize this in the fold, sir?
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ìrìn àjò ẹgbẹ́ Séráfù láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nǹkan méjì la rí, nǹkan mẹ́ta la rí pé ẹgbẹ́ Séráfù dì mú. Ìkíni ni pé ọ̀rọ̀ Ọlọ́run, nítorí pé a rí pé nígbà ayé Mósè, ìtàn fi yé wa pé àwọn èèyàn máa ń wá sọ́dọ̀ ẹ̀ láti wá kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìkejì ni àdúà. Bíbélì jẹ́ kó yá pé àwọn èèyàn máa ń wá fún àdúà. Ìkẹta ni pé ìwà mímọ́. So nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹgbẹ́ Séráfù dúró lórí: àdúrà, ọ̀rọ̀ Ọlọ́run àti ìwà mímọ́. Now, lótìtọ́ wá dàbẹ́ ni pé ní àkókò kan a gbé àdúà ga ju ọ̀rọ̀ lọ. Ó tún tó àkókò kan a gbé àsọtẹ́lẹ̀ ga ju ọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n mo gbé Ọlọ́run ga pé ní sáà tá a wà yìí, a rí pé ọ̀rọ̀ Ọlọ́run ti ń padà sínú ẹgbẹ́ Séráfù bíi tàtẹ̀yìnwá. Nǹkan tá a kọ̀ nílò láti ṣe ni pé ó yẹ fún wa láti túbọ̀ gbìyànjú sí láti rí pé ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀ nínú ẹgbẹ́ Séráfù. Báwo la dẹ̀ ṣe máa ṣe? Bá ṣe máa ṣe ni pé ìkíní, a máa mú ẹ̀kọ́ Bíbélì lókùnkúndùn. Ìkejì ni wípé a máa mú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run lókùnkúndùn. Now, mímú ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run lókùnkúndùn ẹ̀ kò wá ń ṣe wípé a kò máa lọ ṣe roster ọdún kan pé ohun báyìí la máa sọ ní January, la máa sọ ní February, la máa sọ ní March. Ohun tó ń ṣẹlẹ̀ láàrin wa ló jẹ́ kó sọ fún wa irú ọ̀rọ̀ tó jẹ́ kó jáde ní sáà yẹn. Bí a ò bá kí ń wo ohun tó ń ṣẹlẹ̀ láàrin wa láti mọ irú ìwàásù tó jẹ́ ká ṣe ní àkókò, ó ṣeé ṣe kí àwọn ìwàásù tá à ń ṣe kó má ní ipa tá a fẹ́ jẹ́ kó ní. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ báyìí. Bóyá nísìnyí, bóyá ní January, nǹkan tó wà lórí àpèlé fún ìwàásù January ni wípé a máa sọ̀rọ̀ nípa ìfẹ́ sí ọmọ ẹnì kejì. Ṣùgbọ́n a dẹ̀ rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa ó ní ṣe pẹ̀lú bóyá ìlara, àgbèrè, panṣágà, ìbọ̀rìṣà. Ó láti jẹ́ wípé a máa nílò láti kúrò lórí ìfẹ́ ká bọ́ sórí àwọn ohun tá a là sílẹ̀ yẹn. So ohun tó máa ń ṣẹlẹ̀ láàrin wa ló jẹ́ kó sọ irú ìwàásù tó yẹ ká ṣe ní àkókò. Dẹ́ni kẹta tí mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ìjọ nínú ẹgbẹ́ Séráfù ti ń ṣe, òun ni ilé ẹ̀kọ́ Bíbélì tí wọ́n ti ń dá sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹ̀kọ́ Bíbélì táwa ń dá sílẹ̀ yẹn, ó mú àwọn nǹkan kan tí ò tọ́ wọlé, nítorí pé ilé ẹ̀kọ́ Bíbélì kò ń ṣe fún ẹni tó fẹ́ di olùṣọ́ àgùntàn tàbí fún ẹni tó fẹ́ di wòlíì. Ilé ẹ̀kọ́ Bíbélì wà fún ẹni tó fẹ́ ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé nísìnyí a rí pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wá lọ, tó bá ti wá dé, kọ́là ló máa gbé wálé. Tẹ́lómi bá dé máa dé, tó bá máa lọ, tó bá máa dé, ọ̀pá àti ìkọ́dà ló máa gbé bọ̀, tí kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ilé ẹ̀kọ́ Bíbélì wà fún gbogbo ènìyàn láti ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Náà tá a bá lè tẹ̀lé àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó di dandan ọ̀rọ̀ Ọlọ́run máa gbilẹ̀ nínú ẹgbẹ́ Séráfù.
Thank you so much, sir. So two major take home in this episode is that you cannot serve God and serve any other thing.
Other.
Only God. And the second thing is that we need to give ourselves to the ministry of the word and prayer, Holiness.
Prayer and holiness.
Thank you so much, sir. Please, can you lead us in a word of prayer for everybody that is watching, sir?
Ọlọ́run, a gbé yín ga fún oore ọ̀fẹ́ ìrìn àjò yìí. A dá gbogbo ògo, ọlá àti agbára padà sí ọ̀dọ̀ rẹ̀. Gba ọpẹ́ wa, Ọlọ́run.
Àmín Jésù.
A bẹ̀ ọ́, gbogbo ọkàn tó ń gbọ́ wa, Ọlọ́run, fọwọ́ tọ́ ọkàn wọn.
Àmín Jésù.
Iná ẹgbẹ́ Séráfù má jẹ́ ó dòkú.
Àmín Jésù.
A bẹ̀ ọ́, ògo ẹgbẹ́ yìí, lórúkọ Jésù, jẹ́ ó túbọ̀ máa tàn sí.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ kó wà lórí àwọn ènìyàn rẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Thank you so much, sir. Thank you so much for staying through till this episode.
God bless.
And please do well to also like, to comment, and to share with your loved ones, and also subscribe. Thank you very much. See you in the next episode. Bye.